Ọkọ mi ò níṣẹ́ méjì ju kó máa bá mi sùn kó sì máa fún mi lóyún lọ, mi ò ṣe mọ́. Iwájú onídàájọ́ abilékọ SM Akíntáyọ̀ tilé-ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ kan tó wà ní Mápó nílùú Ìbàdàn nípìnlẹ̀ Ọ̀yọ́ làwọn tọkọtaya méjì kan, abilékọ Kẹ́mi Ọpẹ́bíyì àti ọ̀gbẹ́ni Isaac Ọpẹ́bíyì, wọ́ ara wọn lọ. Abilékọ Kẹ́mi ló gbẹ́jọ́ ọkọ rẹ̀ lọ sílé-ẹjọ́ náà pé kí wọ́n bóun tú ìgbéyàwó tó wà láàrin àwọn méjèèjì ká kí kálukú àwọn lè máa lọ láyọ̀ àtàlàáfíà báyìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ nílé-ẹjọ́ ọ̀hún ló ti sọ pé, Olúwa mi, inú mi máa dùn gidi bẹ́ẹ̀ bá lè tú ìgbéyàwó ọlọ́dún gbọọrọ tó wà láàrin èmi àti ọkọ mi yìí ká. Mi ò fìgbà kankan gbádùn ìgbépọ̀ pẹ̀lú rẹ̀ látìgbà tá a ti fẹ́ra wa. Lóòótọ́ Ọlọ́run fi àwọn ọmọ tó dáa sáàrin ìgbéyàwó wa yìí, ṣùgbọ́n gbogbo ẹnu ni mo fi lè sọ pé ẹ̀tàn ni ọkọ mi fi fẹ́ mi sílé rẹ̀. Kò sóòótọ́ kankan lẹ́nu rẹ̀. Ìpínlẹ̀ Ondo lọkọ mi ti ń ṣiṣẹ́ nígbà tèmi àtàwọn ọmọ mi ń gbé nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Kò sígbà tó máa dé sílùú Ìbàdàn tí kì í bá mi fa wàhálà. Kò fìgbà kankan gbà mí gbọ́. Ṣe lá máa sọ pé kí n máa fi Bíbélì búra pé ní gbogbo àsìkò tóun ò fi sí ńlé, ọkùnrin kankan kò gorí mi rárá. Gbogbo bí mo bá sì ti sọ pé kò sóhun tó jọ bẹ́ẹ̀ ni wàhálà ẹ̀ máa ń pọ̀ sí i. Kẹ́ẹ̀sì máa wò ó, ìyá tó bí mi lọ́mọ gan ló ṣètò bá a ṣe fẹ́ra wa o. Àwọn ló ṣe alárinà láàrin àwa méjèèjì kó tóó di pé a fẹ́ra wa sílé gẹ́gẹ́ bí tọkọtaya. Mo ní lọ́kàn láti lọ síléèwé gíga tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tó fún mi lóyún tán ni gbogbo èròǹgbà ọ̀hún bómi lọ. Kò ṣègbéyàwó kankan fún mi, bẹ́ẹ̀ ni kò sanwó orí fáwọn òbí mi rárá. Mo kàn ń bímọ fún un nígbà gbogbo ni. Ó ti bímọ síta láì jẹ́ kí n mọ̀. Lẹ́yìn tá a fẹ́ra wa tán lọmọ náà ṣẹ̀ṣẹ̀ ń wá sílé. Nígbà míì ọmọ náà á sùn dọjọ́ kejì lọ́dọ̀ wa. Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé àwọn òbí mi ló máa ń sanwó ìgbẹ̀bí mi lọ́dọ̀ ìyá agbẹ̀bí. Kò lóhun méjì tó mọ̀ ọ́ ṣe ju pé kó fún mi lóyún lọ. Kì í ṣètọ́jú inú ilé àtàwọn ọmọ tí mo bí fún un rárá. Ohun tó ṣe gbẹ̀yìn tó fi mú mi pé kí n pa ọkàn mi pọ̀ láti kọ̀ ọ́ sílẹ̀ báyìí ni bó ṣe fẹ̀sùn kàn mí pé mo fún àlè mi lẹ́gbẹ̀rún 60 náírà lára owó òun. Ó sì ń lérí báyìí pé ṣe lòun máa fàdáṣà mi pa pátápátá bí mi ò bá fóun lówó ọ̀hún padà. Bẹ́ẹ̀ kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá. Mi ò lálè kankan níta, mi ò sì fún ọkùnrin kan lówó. Ohun tí mò ń fẹ́ báyìí ni pé kí ilé ẹjọ́ yìí pàṣẹ pé kí n máa ṣètọ́jú àwọn ọmọ tó wà láàrin àwa méjèèjì, ṣùgbọ́n kí wọ́n sọ fún un pé kó máa wá ṣojúṣe rẹ̀ fáwọn ọmọ náà nígbà gbogbo. Bákan náà ni kí wọ́n bá mi kìlọ̀ fún un pé kó yéé lépa ẹ̀mí mi káàkiri gẹ́gẹ́ bó ṣe ń sọ yìí. Nígbà tí kò sí olùjẹ́jọ́ nílé ẹjọ́, adájọ́ ilé ẹjọ́ ọ̀hún sún ìgbẹ́jọ́ síwájú dọjọ́ kẹjọ oṣù kínní ọdún 2024 tó ń bọ̀ lọ́nà yìí. Bákan náà ló tún kàn án nípa fáwọn akọ̀wé kóòtù pé kí wọ́n rí i dájú pé wọ́n lọ fún olùjẹ́jọ́ níwèé ìpẹ̀jọ́ tuntun kó lè yọjú sí kóòtù lọ́jọ́ tí ìgbẹ́jọ́ rẹ̀ máa wáyé. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.